Òtítọ́, ọmọ Yorùbá òdodo, a kú dédé àsìkò yìí o, a kú bí ojú ọjọ́ ṣe rí níbikíbi tí gbogbo wa bá wà. Declaration Yorùbá Nation, òun náà la ní ká wá yànnàná fúnra wa, nítorí a ṣàkíyèsí pé àwọn mọ̀dàrú, àwọn alágàbàgebè, àwọn dagboru, wọ́n ti fẹ́ máa dàrú mọ́ wa lójú tí ò dẹ̀ yẹ kó rújú rárá. Ǹjẹ́ ẹ tilẹ̀ mọ̀ pé èmi àti ẹ̀yin ta la fẹ́ kí orílẹ̀-èdè Yorùbá dúró, ta ní Yorùbá Nation la fẹ́ ní kíákíá, ta la fẹ́ gba òmìnira? Declaration náà là ń ṣe. Gbogbo àwa tá à ń kéde fún ará, ọ̀rẹ́, ojúlùmọ̀ àti mọ̀lẹ́bí pé ilẹ̀ Yorùbá ti dúró, pé Yorùbá Nation la fẹ́, declaration náà là ń ṣe. Gbogbo èyí tèmi àti yín wá ṣe, gbogbo èyí tí gbogbo ọmọ Yorùbá lápapọ̀ ṣe, kò yàtọ̀ sí èyí tí olóyè Ìgbòho ṣe ní ilé wọn tí àwọn Arise TV gbé. Nǹkan kan náà náà ni, nítorí ọ̀rọ̀ ẹnu lásán ni. Kò dẹ̀ sí ìwé kankan, kò sí ìwé ẹ̀rí kankan tó fi ẹsẹ̀ múlẹ̀ yàtọ̀ sí èyí tí màmá wa Chief Mrs Modúpẹ́ọlá Onítìrí Aya Abíọ́lá tó gba ẹnu gbogbo ọmọ Yorùbá, tí gbogbo ọmọ Yorùbá fún láṣẹ láti ṣe ní November 20, 2022. Ẹ jẹ́ ká ránra wa létí pé nígbà tí 5 million petition dé, tó parí tán, tó pé pérépéré, ṣé àwọn pé màmá wa Chief Mrs Modúpẹ́ọlá Onítìrí Aya Abíọ́lá la gbé 5 million petition wá fún láti ṣe aṣojú wa ní àjọ àgbáyé tí à ń pè ní United Nations. Bẹ́ẹ̀ ni, òun ni ó fi hàn pé gbogbo àwọn ọmọ Yorùbá pátápátá la fi màmá wa ṣe aṣojú láti bá wa register orílẹ̀-èdè wa sí United Nations. Ẹ̀yin ọmọ Yorùbá, kíní yóò gbọ́dọ̀ rújú rárá o. Kò sí awúrúju kankan níbì kankan o. Ẹ má jẹ́ kí ẹnikẹ́ni dà nǹkan kan rú mọ́ wa lójú o. Ẹ jẹ́ ká jí ká má sùn. Ẹ má jẹ́ kí àwọn kan kọ́kọ́ búrẹ́dì ìjẹta, búrẹ́dì ìjàrún, búrẹ́dì ọ̀sẹ̀ 2 sẹ́yìn kó wọ́n fi wá kó wa lómi ọbẹ̀ lọ o. Ọmọ Yorùbá, ẹ jí, ẹ má sùn o. Níbi tá a wá dé, tá a bá rí ẹnikẹ́ni, ènìyàn kénìyàn tó bá fẹ́ ṣiṣẹ́ lórí declaration tí màmá wa Chief Mrs Modúpẹ́ọlá Onítìrí ṣe ní November 2022, tí a dẹ̀ fi àkọlé rẹ̀ ní Òmìnira Yorùbá 2022, ẹ o, orú ẹni bẹ́ẹ̀ wọ́n láti gba ọ̀dọ̀ màmá wa kọjá ni. Bẹ́ẹ̀ ni, nítorí màmá wa ní gbogbo àwọn ọmọ Yorùbá pátápátá la fi òǹtẹ̀lù, tá a dẹ̀ fi ọwọ́ sí pé kó máa ṣe aṣojú wa. Àjọ àgbáyé dẹ̀ sì mọ̀ sí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jí, ẹ má sùn o. Ẹ jí, ẹ má sùn. Ẹ jí, ẹ má sùn o. Àjùwà ṣe o. Ire o.